This is something people pay millions
Ọlọ́run ayọ̀, Ọlọ́run kò ní tán ayé gbà. Ọlọ́run ṣe ń bá lọ yí, Ọlọ́run jọ wọn lọ bẹ́ẹ̀ lẹ́yìn. Ọlọ́run má pa ní ẹ̀kọ́ yìí o. Ọlọ́run má pa ní oríire yìí o. Ọlọ́run má pa ní àdùnnú yìí o. Ọlọ́run má pa ní ayọ̀ yìí o. Orí wa ti ń dá gbogbo òrùlé ti ń jà. Ti ń jà tí oníkálukú sì ń kígbe ìdùnnú ìdẹ̀ra. Ìdẹ̀ra tí wọ́n ń wọnú ayé oníkálukú ọ̀dẹ lórí ibú. Ọlọ́run Oríyọmí rèé o. Oríyọmí dé o.